Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 21 nínú oṣù keje ọdún yìí, ìyẹn the 21st of July 2026, ó ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ààbò nílùú àná lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì tún jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, inú máa ṣíwájú ìpolongo ìbò fún olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC, ìyẹn Honourable Najim Abdulsalam, tó sì jẹ́ pé níṣe ni Arẹ́gbẹ́ṣọlá inú máa ti tú àṣírí ńlá nípa ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bọ̀ láàrin ọ̀sẹ̀ 3 sásìkò yìí pé àwọn ẹni àwọn yóò jáwé olúborí àti pé àwọn yóò lé ọlọ́lá jùlọ gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó fẹ́ ṣe sáà kejì, àwọn yóò lé kúrò ní orí àlééfà. Ẹ rántí wípé ọjọ́ 15 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 15th of August 2026, ó ní ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun yóò wáyé. Bó sì tilẹ̀ jẹ́ pé àwọn olùdíje tó fẹ́ díje du ipò gómìnà wọn lé ní 10 ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n ẹni tí àwọn mẹ́ta ní orúkọ wọn rinlẹ̀ jù nínú àwọn olùdíje náà. Ẹni àkọ́kọ́ náà ní gómìnà Adémọ́lá Adélékè tí ẹgbẹ́ òṣèlú Accord Party tí ó fẹ́ díje du fún ipò gómìnà fún sáà kejì, nítorí pé àtọdún 2022 ìní ó ti di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹnì kejì ó ní kọmíṣánná ọ̀rọ̀ ajé ní ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, eyín ọ̀gbẹ́ni Bọ́lá Oyèbámijí, ẹni tí ìnagijẹ tó ń jẹ́ Àǹbọ̀, òun ni olùdíje ti ẹgbẹ́ òṣèlú APC, nígbà tí Honourable Najim Abdulsalam tí òun jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ tí òun jẹ́ olùdíje ti ẹgbẹ́ òṣèlú ADC. Ṣá o, láti bí ọ̀sẹ̀ bíi 3 kan sẹ́yìn ní ìpolongo òbò ló ti ń lọ káàkiri ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bí Adeleke bó ṣe ń polongo òbò kiri ní Bọ́lá Oyèbámijí náà ń ṣe tiẹ̀, tí Najim Abdulsalam tóun náà sì ń lọ káàkiri, tóun náà ń polongo ìbò tiẹ̀ kiri. Ṣùgbọ́n lọ́jọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ní Adé ní Arẹ́gbẹ́ṣọlá ló balẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ló síwájú ìpolongo òbò Najim Abdulsalam. Ìlú Ilé-Ifẹ̀ tó jẹ́ orísun gbogbo ọmọ Yorùbá ni wọ́n sì ti ṣíde ìpolongo òbò náà. Níbẹ̀ ni àwọn èrò náà ti lọ rẹpẹtẹ láti wá ṣe àtìlẹ́yìn fún Najim Abdulsalam àti ẹgbẹ́ òṣèlú ADC pẹ̀lú Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ olórí wọn. Ṣáà nínú ọ̀rọ̀ ẹ̀, Arẹ́gbẹ́ṣọlá jẹ́ kó di mímọ̀ pé inú òun dùn báwọn èèyàn ṣe túyáyá tó túyáyá jáde láti wá ṣàtìlẹ́yìn fún ADC àti Najim Abdulsalam. Bẹ́ẹ̀ ló wá tú àṣírí pé nínú ètò ìdìbò tó ń bọ̀, dídùn lọ́sàn yóò so, ẹgbẹ́ òṣèlú ADC òun ni yóò jáwé olúborí, nítorí pé àwọn ni àwọn ayé ń fẹ́, àwọn ayé sì fẹ́ àyípadà gidi ní ìpínlẹ̀ Ọ̀ṣun.